Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ok, ṣé Gistlover ló sọ wípé kó record ẹ̀, àbí ìwọ ló kọ record ẹ̀? Mò ń béèrè pé ṣé Gistlover ló ní kó record ẹ̀, àbí ìwọ ló kọ record ẹ̀? Then since tó ti jẹ́ pé nígbà tó record Mr. Lawal tán, Gistlover ló kọ́kọ́ gbé jáde, definitely Gistlover ló ní kó lọ record nudity Mr. Lawal àti voice Mr. Lawal the moment tó gbọ́ wípé èmi àti Mr. Lawal àtijọ́ ń gbé pọ̀. Okay, now I understand. Now I understand. Ẹ jẹ́ ká tún gbọ́ bẹ̀yẹn dáadáa, ibẹ̀ yẹn dùn gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ bẹ̀yẹn dáadáa, ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ ká gbọ́ bẹ̀yẹn dáadáa, ẹ jẹ́ ká gbọ́ bẹ̀yẹn dáadáa, ẹ jọ̀ọ́.
Kò sọ́nà ò fẹ́ bá tiẹ̀ jẹ́ ṣá.
Okay.
Sọ́nà ò fẹ́ bá tiẹ̀ jẹ́.
Okay.
Mi dákẹ́ fún ẹ tó o, mi ìfẹ́ sọ̀rọ̀.
Okay.
Ó dẹ̀ lẹ́tà ó dẹ̀ ní kó lọ ń gbé bẹ̀. Reason why I record láti is torí Lizzy gangan ni mo ṣe. Tó bá fẹ́ gbọ́ lẹ́yìn Lizzy tó ń ìyẹn ni mo ti record ẹ̀.
Okay, kò kí ń ṣe pé Mr. Lawal ṣe ẹ̀. Okay, now I understand. So gbogbo nǹkan tó gbé wá sórí online yẹn, ìtorí ti tèmi ló ṣe record wọn, àbí ìtorí ti tèmi ló ṣe record Mr. Lawal? Kò kí ń ṣe pé mo ṣẹ̀ ẹ́, kò kí ń ṣe pé Mr. Lawal ṣẹ̀ ẹ́. Nígbà tí Gistlover tó ń sùn tì, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, tó ti confide nínú ẹ pé òun ò gba tèmi, tó ra fóònù fún ẹ, ìtorí ẹ ló ṣe record Mr. Lawal nígbà tí Gistlover ti sọ fún ẹ pé òun ò gba ti tèmi. Okay, now I understand. So ẹ jẹ́ ká wá gbọ́ ti Mohbad. Mo gbọ́.
Mo kú ẹ̀, mo sì sọ́wọ́ náà, mo jẹ́ sọ́wọ́ náà jẹ́ mi ìdí tí kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi.
Fọlá, ta lẹni tó dàbí titi ẹ tí Gistlover súnmọ́, tó ń fún Angel ní picture wípé ìyàwó ẹ̀ ló fẹ́ pa, tó dẹ̀ predict irúkú tó máa pa wọn, tó tún predict nǹkan tó máa ṣẹlẹ̀ sí ìyàwó ẹ̀ tó ń bá kú tán? Ta lẹni tó dàbí titi ẹ̀ tó súnmọ́ ìdílé Mohbad? Fola, if I may ask, what is my offense to Gistlover that bought phone for you that made you to record Mr. Lawal nudity and voice note? If I may ask. Tonight, I am stand for correction. I am here for correction. Fola, ṣé Gistlover, party tó lọ recently tí Gistlover ò blog yẹn, ṣé Gistlover ló ní? Ṣé o mọ̀ pé ó súnmọ́ dáadáa? Èmi ò mọ̀, ìwọ ló súnmọ́ dáadáa. Mo ní wípé party tó lọ láìpẹ́ yìí, ṣé o mọ̀ pé wọ́n ló ń fún wa lábọ̀, ìwọ ló mọ̀ Ọlọ́run. Party tó lọ recently tí Gistlover ò blog nǹkan kan nípa event yẹn, ṣé Gistlover náà ló ní? Mo kàn béèrè ní, mi mọ̀, mo kàn béèrè pé ṣé Gistlover náà ló ní, torí mo rí wípé ṣòkó àti Gistlover close gan, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa ń sọ̀rọ̀. Ṣé òun náà ló ní ni ò ṣe blog ẹ̀ náà? Mo gbọ́.
Wọ̀rí, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ ó máa jẹ́, ó máa jẹ́.
Ìyá ẹ máa jẹ́. Ṣé ìyá tí olóògbé ń rí fàásì pó máa jẹ̀yàwó òun, ṣé òun náà ni bí Gistlover ṣe ní kán lọ wú òkú Angel Tí wọ́n wá fi ń gba bára, tán wá ń shift ikú yẹn sórí bàbá Angel, tán shift ikú yẹn sórí ìyàwó Angel. Ṣé ìyà yìí ni Àdótòṣì Gistlover ló ti fi hàn olóògbé kó tó kú? Fọlá, since tó ti súnmọ́ Gistlover dáadáa, tó jẹ́ pé wà àti ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni, ṣé o lè ràn wá lọ́wọ́? Ẹni tó dàbí ìwọ nínú ìdílé olóògbé yìí. Ṣé nítorí k'anybody má bàa question, because fídíò tó sọ yìí, pò mọ Gistlover dáadáa, mo confide nínú ẹ̀, èmi ti gbọ́ tipẹ́tipẹ́. Mo wá expect ká tiẹ̀ rí ọmọ Nàìjíríà kan ṣoṣo kó tiẹ̀ sọ pé, "Ah, Fọlá, ṣé pò mọ Gistlover dáadáa, ẹ̀dẹ̀jọ́ ń gbé, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ó dẹ̀ confide nínú ẹ̀, ó dẹ̀ ń tú àṣírí Lizzy fún ẹ pé òun ò gbà ti Lizzy, Lizzy kàn gbé òun mọ́ra ni pẹ̀lú òtítọ́, òun ò gbà títí ẹ̀"? Mo dẹ̀ ń wọ́ ọmọ Nàìjíríà kan tó máa bí ẹ pé, Fọlá, ó nítorí Lizzy tó ń san house rent ẹ, tó ń fún ìwà àtàwọn ọmọ ẹ lóúnjẹ ló ṣe record Mr. Lawal tó ti abandon already? Ṣé nítorí kí Gistlover lè bá subject èmi àti ọkọ mi sí public ridicule ló ṣe ra fóònù fún ẹni, àbí nítorí pé ó fẹ́ pa ọ̀tá Mr. Lawal láti fi kọ́ ọ̀tá mi lọ́rùn, àbí nítorí wípé Gistlover ti rò pọ́tá mi máa kú kán lè fi newborn baby yẹn fi gba ilé àti donation ni Gistlover ṣe tiẹ̀ pé kó record Mr. Lawal? Then Fọlá, mo máa gbé audio ẹ̀ kan wá nísìn. Jẹ́ kí n gbé audio ẹ̀ yìí wá, jẹ́ kí n gbé audio ẹ̀ yìí padà wá, jẹ́ kí n gbé audio yìí padà wá, jẹ́ kí n gbé audio yìí padà wá.
Hello, sir. Bàbá, ẹ káàárọ̀. Àdá, Happy New Year. Ẹ kújọ́ mẹ́ta. A ní akínyìn nígbà tẹ́ ẹ̀ béèrè wa, tẹ́ ẹ̀ bá tiẹ̀ béèrè wa, Bàbá Latifa.
Mo fẹ́ kẹ́ ẹ wo bí, ẹ jẹ́ kí n fi other phone yìí, ẹ jẹ́ kí n fi play audio yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo bí Fọlá bó ṣe mute Mr. Lawal. Mo fẹ́ kí ẹ wo bó ṣe mute Mr. Lawal. Tẹ́ bá ti wá gbọ́ bí Fọlá ṣe mute Mr. Lawal, so mo fẹ́ béèrè lọ́wọ́ yín wípé, mo fẹ́ béèrè kankan, ẹ hold on, ẹ jẹ́ ká fi léyìí, ẹ jẹ́ ká fi lè ṣe gbogbo, ẹ jẹ́ ká fi lè gbọ́.
Hello, sir. Bàbá, ẹ káàárọ̀. Àdá, Happy New Year. Ẹ kújọ́ mẹ́ta. A ní akínyìn nígbà tẹ́ ẹ̀ béèrè wa, tẹ́ ẹ̀ bá tiẹ̀ béèrè wa, Bàbá Latifa, ṣé kò yẹ kẹ́ rántí àwọn ọmọ yín? Ẹ́.
Tẹ́ bá notice, Fọlá ti mute Mr. Lawal ní bíbá. Mr. Lawal ló gbọ́ nǹkan kan mọ́. Màá play audio yẹn kẹ́ fi ti ara yín gbọ́ bí Fọlá ṣe mute Mr. Lawal. Ẹ̀yin tí Instagram, fídíò yìí ti off, màá gbé yín wọlé padà. Ẹ̀yin tí Instagram, fídíò yìí ti off, màá gbé yín wọlé padà. Ẹ jẹ́ kí n gbé yín wọlé padà. Jẹ́ kí n gbé wọn wọlé padà. Ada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 . Ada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 . Ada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 d Welcome back on Instagram. So, if you did not watch the part one, please kindly skip this part two. If you did not watch the part one, kindly skip the part two. Let's listen. Mo ń gbọ́.
Hello, sir. Tó bá tiẹ̀ yẹ pé tiẹ̀ ti wò ó pé ìfẹ́ ti tán láàrin.
Ṣe rí i pé ìgbà tó ní ẹ̀ ló sà ló ṣẹ̀ṣẹ̀ release ẹ̀ tí Mr. Lawal sọ pé àwọn ń gbọ́. Ẹ jẹ́ ká tún gbọ́ bó ṣe mute Mr. Lawal lọ. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe mute. Fọlá, how many months ni Gistlover fi train ẹ? Gbogbo ọpọlọ tó lò tó fi gbọ́ngbọ́n pé kò mute phone, ẹni tó ń bá sọ̀rọ̀ kò gbọ́. How many months ló take ẹ? Ẹ máa gbọ́.
Láàrin èmi àti yín. But at least ẹ tiẹ̀ ṣe ro tàwọn ọmọ. Ẹ ti ro tàwọn ọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé mo ò níṣẹ́ lọ́wọ́, mo ò lẹ́yìntì.
Ṣe rí pé Mr. Lawal ló gbọ́ nǹkan kan mọ́? Ṣe rí pé Mr. Lawal ló gbọ́ nǹkan kan mọ́? Ẹ máa gbọ́ lọ.
Ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe wá ṣẹ̀yìn lẹ́ṣẹ̀ tó yẹn ni? Ṣẹ̀ṣẹ̀ mi náà ló wá tó bẹ́ẹ̀ yẹn wájú yín?
Ẹ rí pé ọ̀dọ̀ Mr. Lawal ti mute pátápátá. Ẹ rí pé ọ̀dọ̀ Mr. Lawal ti mute pátápátá, àti nǹkan tó Mr. Lawal ń ṣe lábẹ́lẹ̀ o, àti everything ti mute. Ẹ máa gbọ́ lọ. Ó kàn ń sọ̀rọ̀ nítorí pé Gistlover ló kọ́ láti record báyìí. The same thing ní ọjọ́ tí wọ́n pe Ìjẹ̀ṣà, tí wọ́n ti train ọmọ tó máa gbé Ìjẹ̀ṣà, tí Ìjẹ̀ṣà máa gbé sẹ́sẹ̀. Ẹ máa gbọ́dọ̀, ẹ máa gbọ́dọ̀.
Ẹ́ ṣé bẹ́ẹ̀ náà lẹ̀ṣẹ̀ mi tó wájú yín? Kí ni mo bá ṣe fún yín? Sọ ní ọmọ àwò kankan mọ́.
Ṣé Mr. Lawal wà lórí aago? Ṣé Mr. Lawal wà lórí aago? Guys, mo ní ṣé Mr. Lawal wà lórí aago? Hmm? Mi rí comment yín mọ́, ànífowóṣe. Mi rí comment yín mọ́. Ṣé Mr. Lawal wà lórí aago pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí? Tẹ́ bá agree pẹ̀lú mi pó ti mute Mr. Lawal, ẹ sọ pé Fọlá, ìwọ àtàdótòṣì, ẹ níjọ jèrè ọmọ yín. Ṣe pé kò sí Mr. Lawal lórí aago? Ẹ máa gbọ́ lọ. Ibi tó ti máa release Mr. Lawal, ẹ máa gbọ́ nísìn.
Mọ́yọ̀ lára téèyàn bá tẹ̀ wò fẹ́ wá tẹ̀ wọ́lá ọmọ tó wà láàrin mi àti ẹ. Kí ni mo ṣe fún ẹ tó yẹn?
Ṣe rí pé ó ń fi mú sunkún, ṣe bí ẹni tó ń sunkún bọ̀ Mr. Lawal ò gbọ́ nǹkan kan mọ́. Ẹ máa gbọ́ lọ.
Tó wá ń bá mi jà, ó náà kì í báyọ̀ jà bí kéèyàn kú. Kí lè tó ń bá mi jà bí kí n kú? Ẹ kí ni mo ṣe fún ẹ?
Ṣe rí pé fóònù yẹn ti ṣe kí ni? Fóònù yẹn ti cut, nítorí wípé Àdótòṣì Gistlover ló train ní Fọlá pé kó lọ ṣe báyìí. Ẹ rí pé ìgbà tí Mr. Lawal ti dúró sọ̀hún títí títí títí, tẹ bá máa gbọ́ gbogbo ìgbà tí Mr. Lawal bá fẹ́ sọ̀rọ̀, ẹ rí pé Mr. Lawal máa sọ̀rọ̀ bí ká ní pé kéèyàn kan mú towel wá, kéèyàn kan mú ọṣẹ wá, a máa gbọ́. Ó ti mute Mr. Lawal. Ẹ rí pé call Mr. Lawal yẹn ó ti cut. Ẹ jẹ́ ká gbọ́ lára àwọn tó ń bá sùn tó pè wọlé. Ẹ lè jẹ́ ká gbọ́ bí Mr. Lawal tún ṣe pè padà.
Hello, sir.
Hello, mo rí mi kọ́lẹ̀, mo wà ní toilet.
Ṣe rí pọ́kùnrin míì tó ń bá sùn ló pè wọlé yìí? Ṣe rí pé kò kì í ṣe Mr. Lawal? Ó ti fi Mr. Lawal lẹ̀ tipẹ́tipẹ́. Ó ti ní Mr. Lawal ò sí nínú category àwọn òun tó ti yé. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ok sir, mo ti rí ní sir. Mo ṣe pè yín bẹ́ẹ̀ ni sir, ẹ ṣé gan sir.
Hello.
Ṣe rí pé fóònù tó wà lọ́wọ́ ẹ̀ ó tó mélòó? Pẹ̀lú ibi tẹ́ gbọ́ yìí, fóònù mélòó làdó tó ṣe rà fún Fọlá? Ṣe rí bó ṣe bí Mr. Lawal ṣe lọ, tọ̀hún yẹn wọlé, tọ̀hún yóò tí sọ̀rọ̀ tán gbà tí Mr. Lawal pè padà, ó tún já ilé ìdánù. Ó tó fóònù mélòó tó wà lọ́wọ́ ẹ̀? At least tó bá jẹ́ wípé fóònù kan làwọn méjèèjì yẹn ń pè sí, ó máa máa ring undertone tí gbogbo wa máa máa gbọ́. Ṣe rí pé serious business ni Àdótòṣì ń ṣe nínú ayé tó dẹ̀ ti ń mú jẹ gbé for very long time. God bless you. Ẹnìkan sọ pé minimum three to four phones. Ẹ rí i pé bàbá oní tọ́ílẹ̀tì send owó sí ni. Ẹ gbọ́ tó lóun ti rí bó ṣe rí i pé kọ́ Mr. Lawal wọlé, kí ló ṣe? Ó já yẹn dànù. Ẹ jẹ́ ká máa gbọ́ conversation wọn lọ.
Kí ló dé wá court?
Mo fẹ́ park mọ́tò yìí.
Okay.
Ṣẹ́rí, ó tún sọ fún Mr. Lawal pé kí ló dé tán ṣe court. Mr. Lawal ní àwọn fẹ́ start mọ́tò. Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ background ibi tí Mr. Lawal wà àtìgbà tí Fọlá tó bá mute Mr. Lawal. Ẹ jẹ́ á máa gbàdúrà.
Mo ní tá bá tiẹ̀ ń jà, ṣébi tí ká kú ni? Tó bá tiẹ̀ padà fẹ́ mi mọ́, kò ń ṣe bàríà náà.
Ó tún ti mute ọ̀dọ̀ Mr. Lawal. Tó bá tiẹ̀ padà fẹ́ mi mọ́, Mr. Lawal ló gbọ́ gbogbo ẹ̀, gbogbo irú irinṣẹ́ tó fi rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n nìyẹn, tó dẹ̀ fi pa olóògbé dànù, ìyẹn Angel. Òun lélẹ̀. Mo kàn fẹ́ kẹ́ wo nǹkan tí ọmọ Angel yẹn tó go through ńgbà tó wà láyé. Mo fẹ́ kẹ́ wo nǹkan tí ọmọ yẹn go through. Ẹ má gbàgbé pé bàbá Angel ó sọ wípé ọmọ òun olóògbé ó pe òun, ó sọ nǹkan kan fún òun nípa ọmọ tí ìyàwó ẹ̀ sọ pé ó bí fún un. Àwọn kan tún wá sọ wípé ọjọ́ kan wà tí Angel mú ọmọ òkókó yẹn lápá báyìí tó fẹ́ jùlẹ̀ láti staircase. Ṣe rántí ta ló pe Angel tó ń sọ̀rọ̀ fún pé òun kọ́ ló lọ́mọ tó fi fẹ́ fi jùlẹ̀ látòrí òkè? Ta ni Fọlá tí Gistlover rán sínú ìgbéyàwó Angel àti ìgbésí ayé Angel? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣe rí gbogbo nǹkan tó ń sọ fún Mr. Lawal? Ó ti mute Mr. Lawal, wọn ò gbọ́ nǹkan kan mọ́. Ẹ máa gbọ́ bọ̀.
Náà at least àwọn ọmọ tó wà nílẹ̀ tẹ̀ ẹ̀bẹ̀ tẹ̀ bá mi tó lójú tó wọn. Ṣèbí wọ́n ṣáà mo bímọ fún mo ṣáà bímọ fẹ́ lòmí.
Ṣebí wọ́n ni mo bímọ fún mi, ìbímọ fẹ́ lòmíì. Àwọn ọmọ tó wà ńlẹ̀, ẹ bá mi tọ́. Gbogbo yín dẹ̀ ń gbọ́ bó ṣe ń mute ẹ̀. Ẹ jẹ́ kí n gba sẹ́yìn díẹ̀ kẹ́ ẹ gbọ́ bó ṣe ń mute ẹ̀. Iṣẹ́ tí Àdótòṣì ṣe nínú family títí wa lèmi ń sọ fún yín pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú receipt. Any court or police station, we are ready. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó náà kì í báyọ̀ jà bí kéèyàn kú. Kí ló tó ń bá mi jà bí kí n kú? Ẹ kí ni mo ṣe fún ẹ?
Fún yẹn ti kọ́.
Hello sir.
Hello, mo rí mi kọlẹ̀, mo wà ní tọ́lẹ̀tì.
Ok sir, mo ti rí ní sir. Mo ṣe pè yín bẹ́ẹ̀ ni sir, ẹ ṣé gan sir. Hello.
Mo ń bẹ̀.
Kí ló tẹ wá court?
Ẹ̀rí òun ló kọ́ tí o ó tún ní kí ló dé. Ẹ wo switch àwọn méjèèjì tí wọ́n pàdé ara wọn.
Mo fẹ́ park mọ́tò yìí.
Okay. Mo ní tá bá tiẹ̀ ń jà, ṣébi tí ká kú ni? Tó bá tiẹ̀ padà fẹ́ mi mọ́, kò ń ṣe bàríà náà. At least àwọn ọmọ tó wà nílẹ̀ tẹ̀ ẹ̀bẹ̀ tẹ̀ bá mi tọ́ lójú.
Ṣe gbọ́ bí Fọlá ṣe mute? Ẹ rí i pé fóònù kan ń tú àṣírí Fọlá kúrúnkúrún. Ó ń mute, ó ń release, ó ń mute, ó ń release. Ibi tó bá ti ń sọ àwọn ọ̀rọ̀ tí àwọn tó máa fojú sunkún ọmọ wọn tí wọn kì í béèrè ìdí ọ̀rọ̀ tọkàn máa ń bẹ́, ibi tán ti máa lo "Ah, abiyamọ o", òun ló ń sọ yẹn. Ó dẹ̀ mute. Ó mọ̀ pé tóun bá sọ létí Mr. Lawal, Mr. Lawal làwọn pa ṣé o normal, irú kátikàti wo ló ń sọ? Ẹ máa gbọ́.
Mójútó wọn. Ṣèbí wọ́n ṣáà mo bímọ fún mo ṣáà bímọ fẹ́ lòmí.
At least ẹ bá tiẹ̀ ṣe mọ́, ẹ tiẹ̀ wo àwọn ọmọ tó wà nílẹ̀, ẹ tiẹ̀ tọ́jú wọn. Ẹ dẹ̀ mọ̀ pé mo ò ní ọkàn, mo ò ní iṣẹ́, mo ò nábọ̀ ẹ́.
Ẹ gbọ́ àwọn tó dán.
Ṣẹ́rí, mi ò níṣẹ́, mi ò lábọ̀. Ibi towards the end, mi ò níṣẹ́, mi ò lábọ̀ yẹn, ẹ máa bọ̀, ẹ jẹ́ ìrora gba tíntínní kọ́lọ́njẹ́ rí gbá, ẹ máa gbọ́.
Tiẹ̀ ń jà ṣébi tí ká kú ni tó bá tiẹ̀ padà fẹnu mọ́, kò ń ṣe barrier náà. At least àwọn ọmọ tó wà nílẹ̀, ẹ tiẹ̀ bá mi tọ́ mójútó wọn.
Ìgbà tó fẹ́ lift ọwọ́, ó ní àwọn ọmọ tó tiẹ̀ wá ńlẹ̀, ẹ bá mi mójútó wọn. Àwọn ọmọ tó wà ńlẹ̀, ẹ tiẹ̀ bá mi mójútó wọn. Ẹ má gbàgbé wípé àgbọ́ ohun first wife Aláàjì báyìí o, tó bímọ original fàlájì o. Àgbóhun first wife báyìí o, àgbọ́ nǹkan obìnrin kankan tálájì ti pàdé rí o, àfífọ́ láyìí o, nítorí pé kí ni? Ó súnmọ́ Gistlover dáadáa, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí. Gistlover ló ra fóònù fún pé kó wá lọ bóun gbẹ̀san tó korò lára ẹni tí ò ṣe ẹ́. Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣèbí wo ṣáà mo bímọ fún, mo ṣáà bímọ fẹ́ lòmí. At least ẹ bá tiẹ̀ ṣe mọ́, ẹ tiẹ̀ wo àwọn ọmọ tó wà nílẹ̀, ẹ tiẹ̀ tọ́jú wọn. Ẹ dẹ̀ mọ̀ pé mo ò ní ọkàn, mo ò ní.
Fọlá, kí ló dé tó ṣe mute ẹ pé ṣe bí wọ ni mo bímọ fún mi, bímọ fẹ́ lòmíì? Fọlá, káráyé lè bá mọ̀ pò mọ̀mọ́ mute Mr. Lawal ni. Ẹ jẹ́ ká jọ listen sí towards the end audio. Fúnra Fọlá ló record Mr. Lawal audio tá à ń play yìí o. Fọlá ló kó fún blogger. Àwọn blogger tó fún ni wọ́n làwa mú lọ́dọ̀ wọn o, ni wọ́n fún wa o. Àwọn tó wá túbá ni wọ́n sọ pé ah, n tó gbé fáwọn rẹ̀. Ìgbà táwọn náà dẹ̀ lọ gbọ́, àwọn rí i pé ah, Fọlá mọ̀mọ́ kan fẹ́ balẹ̀ ọlá jẹ́ ni o pẹ̀lú Gistlover. Àwọn nǹkan tó kó wá rè, àwa kọ́ la record, Fọlá ló record fúnra rẹ̀ o. Ẹ máa gbọ́, ṣe bí ìwọ náà ni mo bímọ fún.
Mo ò ní iṣẹ́, mo ò nábọ̀ ẹ́.
Ẹ gbọ́ àwọn tó dán kó wọn bá káàkiri yẹn, wọn ò tọ́jú wọn fún ẹ.
Àwọn
Àti ìgbà tó bá mọ̀ pé mi mo ní, tó bá mọ̀ pé mi ni bàbá wọn lò.
Ṣe rí i pé ìgbà tó release mute to mute Mr. Lawal, ẹ rí i pé Mr. Lawal wà fully active in conversation. Ẹ já máa gbọ́ lọ.
Lóòótọ́ bóyá sọ, at least wàá kó àwọn ọmọ, wàá kó àwọn ọmọ, wàá kó take me along pẹ̀lú ẹni tí máa ṣẹlẹ̀.
Kí ni nǹkan tí
Ìkọ́ ṣẹlẹ̀.
Ẹ̀yin ò lè ń ṣe rádaràda yìí.
Ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀ ó bẹ́ sórí kíní ẹ̀yin ṣe yánmọ̀yánmọ́ káàkiri ìwà àtàwọn ọ̀rẹ́, gbogbo ẹ̀ mo lẹ̀ ń rí, gbogbo ẹ̀ ni mò ń rí.
Ṣé ti rí? Ẹ wò ẹ ṣe mọ̀ pé mi ò ní ìdá ti sọ̀rọ̀ púpọ̀ jù because
Ṣe rí i pé kò rán mú nísìn? Ẹ máa gbọ́ nǹkan tí Mr. Lawal sọ. Ẹ máa ṣẹ́ tí rí, mi ò ní ìdá ti sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ máa wo tone tó máa ń lò tó bá ti mute, tóun àti Mr. Lawal bá ti wà ní active conversation. Ẹ máa wo tone tó máa ń lò.
Ṣe mọ̀ pé Ọlọ́run ló ju gbogbo wa lọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé lọ́kàn yín tẹ́ ti rò ó pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, èmi ni mo ṣe é, ẹ jẹ́ ká fìyókù lẹ̀ fọlọ́run, kọ́lọ́run dá yẹn láàrin èmi àti gbogbo àwọn tó bá sọ fún yín, gbogbo àwọn tó sọ pé èmi mo ṣe, èmi mo ṣe gbá, èmi mo ṣàwo.
Àwọn tó náà, gbogbo àwọn ọ̀rẹ́ tó ń rojọ́ fún, gbogbo wọn náà ní gbogbo wọn là ń gbóhùn, gbogbo wọn náà tó ń fìdí mi báàgì. Àwọn tí wọ́n lọ sáré báyẹn tó wà tí kò lọ́dọ̀ wọn náà, gbogbo ohun tẹ́jọ́ ṣe náà lèmi mọ̀.
Ẹ jọ, conversation Fọlá yìí, ṣó ní nǹkan kan ṣe pẹ̀lú Lizzy? Conversation Fọlá àti Mr. Lawal, conversation méjèèjì tẹ̀ ń gbọ́, ǹjẹ́ ó ní nǹkan kan ṣe pẹ̀lú Lizzy? Tẹ bá wo Fọlá dáadáa, àwọn ọ̀rẹ́ ẹ̀ àti òun fúnra ẹ̀, ojoojúmọ́ náà máa ń ṣe Mr. Lawal. Mr. Lawal ò dẹ̀ lè sá torí nudity ẹ̀ ti wà ń bẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Mọ̀.
Bàbá
Kò sọ̀rọ̀ lórí fóònù. Hello?
Ok, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí ló fẹ́ báyìí?
Ṣẹ́rígbà tó ní bàbá Làtífá ó ti mute, kí lẹ gbọ́ tí Mr. Lawal lọ? Kí ló fẹ́ báyìí? Ẹ máa gbọ́.
Nǹkan tí mo fẹ́ ni pé ẹ ṣáà mọ̀ pé àwọn ọmọ yìí, ẹ mọ bí mo ṣe wà. Ọ̀rọ̀ ọmọ tẹ̀lé mi bá wá, ọ̀rọ̀ ọmọ mo bá wá, mi ò ṣiṣẹ́, mò ń kà.
Tẹrù nílé kọ̀ọ̀kan.
Mo lọ ń tẹrù nulẹ̀, ẹ̀dẹ̀ ń sọ lẹ́nu yín pé mo lọ ń tẹrù nulẹ̀. Bàbá Làtífà, mo lọ ń tẹrù nulẹ̀ tẹ̀ fún mi lówó oúnjẹ tẹ̀lẹ̀ mọ bí mo ṣe wà.
Ẹni tó lápá, tó lẹ́sẹ̀, tó lójú méjèèjì. Fọlá, Ẹ̀yin èèyàn mi, ó ní apá, ó ní ẹsẹ̀, ó ní ojú, ó dẹ̀ ń lọ party every day. Ọkùnrin kan ló pè wọlé. Ó ti tó ọkùnrin mélòó tẹ́ ti kà mọ́ lẹ́nu ìgbà tí a ti bẹ̀rẹ̀ audio yìí? Ó ti tọ́kùnrin mélòó tábà kà lé ní méjì mẹ́ta, kì í ṣọ̀rọ̀ ọkùnrin mẹ́rin sí márùn-ún tá ti kà mọ́ o nínú audio yìí o. Ó dẹ̀ ń gba owó. Fọlá ò dẹ̀ lè ṣiṣẹ́, ó dẹ̀ lápá, ó lẹ́sẹ̀, ó lójú, wọn kò ṣe é, etí ò di, ojú ò fọ́wé ò rọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ká máa gbọ́ lọ.
Mo pè, ṣé mi ò pè yín ni?
Ta ló pè?
Ṣé mi ò pè yín?
Ẹ gbọ́, ó ń tẹrù inú ilé jẹun torí wípé ó ti lọ ń gbé lọ́dọ̀ Gistlover. Tó bá ti kó wọn lọ party káàkiri bẹ́ẹ̀ yẹn, ilé Gistlover náà ń sùn sí. Ó lè lọ a week, ó lè lọ 2 weeks. So ẹrù inú ilé wọ́n ti ń yọ̀ yẹn tà lẹ́yọ kọ̀ọ̀kan. Lọ́hùn.
Yín ni bàbá Làtífá.
Omi
Ẹ wò ó, tí mo bá ń ṣe kan, jẹ́ ká máa rántí pọ́lọ́run wà o.
Kó pàkẹ́.
Ẹ
Má fọ̀ kàn mú aṣọ kó nù.
Ẹ ló.
Mo ń bọ̀ ẹ́.
Ẹ jẹ́ ká máa rántí Ọlọ́run, ẹ jẹ́ ká gbélé tì. Ilé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Gbogbo nǹkan tẹ́ ní mo ṣe.
Ṣe gbọ́? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ní ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ já fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn.
Ní mo ṣe, mo ti gbà. Gbogbo nǹkan tán ní mo ṣe, mo ti gbà. But àwọn ọmọ yìí lèmi wá after by.
Kí ló ṣe ọmọ?
Ẹni kí.
Kí lẹ gbọ́ tí Mr. Lawal sọ? Kí ló sọmọ? Ṣe rí pé ó mute Mr. Lawal ni nígbà tó sọ pé ìwọ ṣáà ni mo bímọ fún, mi ò bímọ fẹ́ níbi bímọ fẹ́ anybody, ìwọ ṣáà ni? Ṣe rí pé ó mute Mr. Lawal ni? Ṣe rí pé ìgbà tí Mr. Lawal gbọ́n sìn, Mr. Lawal ní kí ló sọmọ? Adotoshi, you are a failure. Adotoshi, you are a failure. Ẹ gbọ́ mi, ẹ rí pé Mr. Lawal sọ pé kí ló sọmọ, ẹ máa wá gbọ́n sí. Ẹ rí pé gbogbo conversation ẹ láti bẹ̀rẹ̀ yẹn, ó mute ẹ. Mr. Lawal ló gbọ́n kankan. Ẹ rí pé Mr. Lawal yìí tó bá gbọ́ wà very active in conversation. Ẹ máa gbọ́.
Ní kí ló ṣọmọ? Ẹ mọ̀ pé mo ò ṣiṣẹ́ ẹ̀dẹ̀ ní kí ló ṣọmọ? Mò ń kó àwọn èèyàn fi kán fún mi lówó fi jẹun. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀?
Ọmọ ló fi jẹun.
Mo ṣẹ̀ṣẹ̀ ń pé àwọn èèyàn, mo ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn kan kí n fi jẹun. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ẹ́ ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ẹ̀dẹ̀ ní pé mo ẹ̀dẹ̀ sọ pé mo kí ló ṣe àwọn ọmọ? Ṣé béèrè àwọn ọmọ láti 8 months báyìí? Kò ń ṣọ ṣé ẹ béèrè àwọn.
Ó ti mute wọn bí o. Ẹgbẹ́ Mr. Lawal tún ti lọ. Ṣe béèrè àwọn ọmọ láti 8 months? Ṣe rántí pé ibì kan tó ti sọ fún Mr. Lawal pé àti 8 months, ìyẹn dá padà ní pé 8 months kẹ̀? Ṣe rí pé ó ti mute Mr. Lawal? Ó mute wọn àbí ó mute wọn? Ṣe rí pé it takes someone that is highly intelligent láti mú Gistlover àti Fọlá lọ́rùn ọwọ́? Ṣe rántí pé audio ẹ̀kan ta play lánàá, òun náà ló record nǹkan ẹ̀ o, tó sọ fún Mr. Lawal pé láti 8 months ago? Mr. Lawal ní 8 months láti bo síbo? Ṣe rántí? Ṣe rí pé 8 months yẹn ló lòún bí sìn? Máa yin ò sọ nǹkan torí máa yin ò gbọ́. Ẹ jẹ́ ká gbọ́.
Béèrè àwọn ọmọ.
Hello. Ìgbà tí mo ní kókó máa ń kọ́ kọ́ sí.
Ṣe rí pé ọmọ nìkan ni Mr. Lawal gbọ́? Mr. Lawal wá sọ pé ẹ máa gbọ́ ibẹ̀ lẹ́tí máa mọ̀ pé Mr. Lawal ló gbọ́ ìgbà tó sọ wípé ìwọ ṣáà ni mo bímọ fún. Ìyẹn ò gbọ́. Ibi làṣírí ẹ̀ ti máa tú.
Ṣe DNA fún wọn kó tó kó wọn jáde.
Ah, ah, ẹni kí n kọ́ ọmọ wa, mo ti ready àti kọ́ ọmọ mọ̀nà, mo ṣáà message yín. Mo
So ẹ ti jọ ń fa ọ̀rọ̀ DNA tẹ́lẹ̀ kígbéyàwó Lizzy àti Mr. Lawal tó dé. Really, Fọlá? So wa àti Mr. Lawal ti ń fa ọ̀rọ̀ DNA tẹ́lẹ̀. Mo rò pé àwọn èèyàn sọ pé lẹ́yìn tá a ṣe wedding tán, wọ́n ní Lizzy jáde, ó wá béèrè DNA. But inú audio tí wà àti Mr. Lawal jọ tẹjọ́ ń sọ̀rọ̀ yìí, ó fi hàn pé ìwọ àti Mr. Lawal ẹ ti jọ ń battle ọ̀rọ̀ DNA for very long time. Fọlá, so nǹkan tá a rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé ok, Adótòṣì Gistlover ló ń peddle ẹ̀ bí ká ní wípé Lizzy béèrè DNA. Ó mú tẹ̀ ti gbàgbé pé Gistlover ni mo gbé evidence fún bá ṣe ń sanwó ilé tó dẹ̀ ń gbowó oúnjẹ. Ok, mo rántí pé gbà tó ní kán raise 100 million fún ẹ tí.
Tí mo sọ wípé kí ni titi wa níbẹ̀, ṣebí àwọn bàbá ọmọ ẹ̀ ìmíì wà ń bẹ̀ plétẹ̀ ṣe béèrè díẹ̀ 100 million pé màá gbé evidence síta. Ok, ìyẹn lẹ́fi. Ok, so Mr. Lawal ti ń béèrè DNA tẹ́lẹ̀ before our wedding. Really, this is wonderful. Ẹ já gbọ́ bẹ́ẹ̀ dáadáa.
Mo message yín padà náà pé mo ti ready.
Èmi ò mọ mi message wọ lójú message.
Ah ah, mo message yín padà náà lẹ́sẹ̀kẹsẹ̀ tó sọ pé kí n kọ́ àwọn ọmọ jáde mo.
Fọlá, o message wọn padà. Ẹ jọ pàdé ní police station Ìkẹjà, Alágbọn, Zone 2. Gbogbo ìgbà tó bá ní kó kọ́mọ wá ló máa ń ya sí máa ń yú. Ṣé ká sọ pé nítorí DNA tí Angel béèrè ló ṣokùnfà ikú ẹ̀? Ṣé ká sọ pé DNA tí Mr. Lawal náà béèrè ló fa nǹkan tí Àdótòṣì Gistlover tó fi sọ wípé kó lọ record Mr. Lawal nítorí Lizzy? Fọlá, mo ní ṣé nítorí DNA? But ó sọ fáwọn èèyàn pé Mr. Lawal ti béèrè DNA tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ìgbéyàwó wa tó wáyé rárá. Ó sọ, ó jáde, ó sọ rí. Then Fọlá, ó ti gbé wa lọ sí police station láìmọye ìgbà, ó dẹ̀ gbé wa lọ sí court láìmọye ìgbà. Àwọn tó dẹ̀ ń gbé ẹ kiri náà, wọ́n jẹ́ kó yé wa wípé ó máa ṣe DNA, but court tó gbé wa lọ last, Fọlá, ṣé o ti presume pé Mr. Lawal ò ní escape trap ẹ, pọ́tẹ́ ẹ máa kú ló ṣe death certificate, just like bí Mohbad ṣe ti presume ikú ẹ̀ tó dẹ̀ padà kú? Àmọ́ ìwọ presume ikú ara ẹ láì ṣe Mr. Lawal, torí Mr. Lawal ló presume ikú ara ẹ. Fọlá, nǹkan tó ń sọ fún wa sí ni wípé DNA tí Mr. Lawal béèrè ló ṣe lọ ṣe death certificate. Ṣé nǹkan tí ò ń sọ fún wa sí ni wípé ẹni tó wà nínú ìdílé ọmọ tó ṣolóògbé yẹn náà, ẹni tí Gistlover rán sínú ìdílé ṣẹ́ni ẹ ti jáde? Ṣé nǹkan tó ń sọ sí ni pé the same DNA tí olóògbé yẹn náà ń béèrè lẹni tí Gistlover rán sínú ìgbésí ayé olóògbé yẹn lọ ṣe fikú tó yá pa gẹ́rẹ́ bó ṣe dé láti lóyìnbó? DNA death certificate, tó bá wò wá rí pé ẹ̀yìn bàbá Mohbad náà ni wọ́n ti gba death certificate. Wọ́n kọ̀ pé bàbá Mohbad kó wá wọ ọmọ ẹ̀ lábẹ́ staircase. So Fọlá, nǹkan tí yóò bá ṣẹlẹ̀ náà ni pé wọ́n bá pe ọ̀tá mi pé kó wá wo ọ̀tá Mr. Lawal. So Fọlá, torí pé Mr. Lawal ti béèrè DNA ló ṣe lọ ṣe death certificate àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó máa mú sáré wọn láì ṣe Mr. Lawal. Then ṣé Gistlover tí wà tí ẹjọ́ ń sùn tẹjọ́ ń jí yẹn, tó close mọ́ ẹ̀gán yẹn, tí ò gba ti Lizzy yẹn, ṣé òun ló ń kọ́ yín lọ́gbọ́n pọ́kùnrin tó bá ti béèrè DNA kẹ́ pa wọ́n? I don't get it, because tí ò bá sọ pẹ́lọpẹ́ audio tó fọwọ́ ara ẹ̀ record yìí, abámọ̀ mọ̀ pé Mr. Lawal gan ti ń béèrè DNA àwọn ọmọ yẹn tipẹ́tipẹ́, torí pé Mr. Lawal ló gbé pẹ̀lú ẹ̀ mọ́, o kàn ń gbóyún wà ní. Then oyún tó kọ́kọ́ gbé wá, nígbà tí Mr. Lawal calculate date tó ń meet ẹ pẹ̀lú date tó bímọ, wọ́n discover wípé o ti lóyún earlier káwọn àti ẹ tó meet rárá. Àwọn ọ̀rẹ́ tó súnmọ́ ẹ ló tún wá sọ fún Mr. Lawal pé kó get nǹkan báyìí báyìí báyìí, kó lọ fi ṣe secret DNA, which he did.
So Gistlover tó súnmọ́ ẹ, tẹjọ́ close, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí yẹn, so òun ló máa ń fún yín ní idea bẹ́ẹ̀ ṣe lè frustrate ọkùnrin, bẹ́ẹ̀ ṣe lè pàdánù. Okay, now I understand. Jẹ́ ká máa gbọ́ lọ.
Mo message yín padà, mo dẹ̀ lọ bá lọ́ọ̀yà yín, mo padà lọ bá lọ́ọ̀yà yín, mo gba kinní lọ́wọ́ lọ́ọ̀yà. Ìgbà ní
So o ti gbowó lọ́wọ́ lọ́ọ̀yà ń bí wọ́n dẹ̀ ti sanwó ilé. Really? Kí pé ẹ̀yin méjèèjì ẹ̀ kì í pẹ́ jà? Kí ló ṣẹlẹ̀? Èmi tẹ̀ rò pé Lizzy Anjorin ló já ọkọ ẹ̀ gbà, Lizzy Anjorin ló snatch Mr. Lawal. Àwa ò mọ̀ wípé ẹ ti ń go through ọ̀rọ̀ DNA, ẹ ti ń fọ ọ̀rọ̀ DNA. Then mo notice pé Mr. Lawal, wọ́n sọ pé òun lọ sọ fún gbogbo èèyàn, ó máa lọ ń kàkàkiri. Ok, ẹ jẹ́ ká máa gbọ́.
Mo ní ẹjẹ́ fi sọ pé kí n ní sùn, pé kí n má dáhùn, pé àwọn àyànjú ẹ̀gbá kan pé àwọn kí n calm down.
Ẹ kò sí wàhálà, máa gbé lọ́yà, máa gbé pàṣẹ ẹ káwọn bá fẹ́ kọ́ jẹ tó bá yẹ DNA fún wọn, máa mú ẹ take responsibility àwọn, kò sí wàhálà.
Ẹ bọ̀, wọ́n sọ wípé táwọn bá ti ṣe DNA fáwọn ọmọ, àwọn máa take responsibilities lórí àwọn ọmọ. Fọlá, wọ́n ti ní pé táwọn bá ti ṣe DNA fáwọn ọmọ, àwọn máa take. Orí pọ́n ṣe DNA fún Florida náà. I could remember ìjọ tó fẹ́ ṣe DNA fún Florida, because baby ni wọ́n rí vein ẹ̀. Center tó ti fẹ́ ṣe DNA fún Florida, wọ́n gún ọmọ yẹn gun gun. Ọlọ́run ní kó má ja gbogbo ṣan ọwọ́ ẹ̀. Wọ́n gun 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 gun. Ìgbà tí wọ́n rí ẹ̀jẹ̀ gbà, wọ́n ṣẹ̀ wá gbé ọmọ yẹn láti ibi tó fẹ́ ṣe DNA. Wọ́n ní káwa jókòó síta ibi tó ti ń ṣe DNA. Ọmọ àti bàbá ọmọ nìkan náà máa pè wọlé. As a matter of fact, wọn kì í gba iye ọmọ ní premises níbi tí Mr. Lawal ti ṣe DNA fún Florida. Wọn kì í gba, wọn ò jẹ́ ká jókòó. Wọ́n gba passport Mr. Lawal, wọ́n gba international passport wọn, wọ́n gba ti Florida, wọ́n gba ẹ̀jẹ̀ Mr. Lawal, ó wá kó ẹ̀jẹ̀ Florida yìí tó fi gbé Florida lọ níjọ́ yẹn, tó lọ fi wá ẹ̀jẹ̀, tó gbé lọ hospital, tó ń gbé lọ, tí wọ́n ti lọ padà gba ẹ̀jẹ̀ Florida kán tó lọ, kán tó dé níjọ́ yẹn, hours ni, it's not even minutes. Eh? So onípò kọ́mọ wá sọ́dọ̀ gba, but òun lọ sọ́dọ̀ lọ́ọ̀yà everyday, ó lọ ń gbowó lé, ó lọ ń gbowó jẹ. Kí ló dé tó ṣe kọ́mọ débẹ̀? Kò ní lọ́ọ̀yà, mo ti kọ́mọdé, ó yá, ẹ pọ̀ rẹ yín kán máa bọ̀. So Fọlá, nítorí DNA ni Àdótòṣì ṣe sọ wípé kò pa ọ̀tọ̀ Mr. Lawal. But picture tí Gistlover fún wa ní gbé ká ní pé Lizzy ló kọ́kọ́ jáde béèrè DNA. So wa ti Mr. Lawal ti ń bá tún fọ́rọ̀ DNA kí wedding Lizzy àti Mr. Lawal tó ṣẹlẹ̀ rárá. Ó kè jẹ́ àmà gbọ́dọ̀.
Ok, ó dìgbà tó bá ṣe DNA test kẹṣe kẹ tó tọ́jú àwọn ọmọ bàbá Latifa.
Ẹ kó wọn jáde kì í DNA, tí máa ṣe DNA wọn, tí máa ní mo kí ọmọ mi ni wọn máa ṣe, máa take responsibility lórí wọn.
So kò ń ṣe àwọn ọmọ yín sìn, bàbá Latifa?
Èmi mọ̀ pẹ̀lú mi sọ fún ẹni kò ṣe, ẹ kó wọn jáde.
Ó dẹ̀ ti kọ́kọ́ mute wọn láti bẹ̀rẹ̀, tó ti sọ wípé ṣebí wọn ni mo bí gbogbo ọmọ mi fún. O mute ẹ̀. Wo bọ́lá ń ṣe disgrace ẹ̀ nínú voice note tó fi ọwọ́ ara ẹ̀ record. Fọlá, ṣó yẹ kó gbèrú audio yìí síta? Fọlá, ṣó yẹ kó fi ọwọ́ ara ẹ̀ gbèrú audio yìí síta níwọ tó ti jẹ lọ, tó ti kọ́kọ́ parọ́ láti bẹ̀rẹ̀ pé ṣebí wọn náà ni mo bímọ fún? Òun dẹ̀ mọ̀ pọ́kùnrin yẹn máa bèrè DNA. This audio is glaring now. Fọlá, kò dẹ̀ ṣe bí ká ní pé Lizzy ni o, Lizzy ni o. Meanwhile, Lizzy ò mọ nǹkan kan. Ó kàn ń pariwo bàbá Latifa, ìwọ ṣáà ni mo bímọ fún, kò sọ́kùnrin méjì tí mo bímọ fún. I understand àwọn material tó fi bẹ́ẹ̀ gba donation nìyẹn, but ṣé play ẹ̀ débi DNA yìí? Ìwọ àtàwọn tó fi ẹ́ tọrọ bára ẹ̀ play ẹ̀ débi DNA yìí. Wo bó ṣe kọ́kọ́ fún wa ní súpì jẹ níbẹ̀rẹ̀ the same audio yìí tó ní bàbá Latifa, bàbá Latifa, ìwọ ṣáà ni mo bí gbogbo ọmọ fún, àbí ìwọ kọ́ ni mo bí gbogbo ọmọ fún? Kò dẹ̀ ti mute ẹ̀.